Yeah, Rusty on the mic.
Elevista.
Ke ban kuruni minimo kuran so wai la moya. Ke ban kuruni minimo kuran so wai la moya. Ke ban kuruni minimo kuran so.
Yenga ni jwele ti ma kokolo. Yenga shi jwele ti ma kokolo. Yenga la moya jwe tia kokolo. Yenga fi dodori jwe tia kokolo. Yenga we jwele tia kokolo. Yenga goro bie jwe ti ma kokolo. Yenga uru jwele ti ma kokolo. Yenga goro bala jwe tia kokolo. Yenga fi dodori jwe tia kokolo. Nyijun komango karja be okundi. Nyijun komango mbiem Ibrahima kebeti abrafu. Karimu yun koman kebri. Ngwe kebe wure kanyime nyijun koman kebri.
Ke ban kuruni minimo kuran so wai la moya. Ke ban kuruni minimo kuran so wai la moya. Ke ban kuruni minimo kuran so. Ngoro Abdullahi. Royagu. Ni bien komo. Asna fasu jagungun. Ishka dobo. Inga akunwa nyoshi. Ni jwe de koma ayasuna anfa sha jagungun. Ndo nan babe yoku. Ayasu. Ni jwe de koma. Angwa kunkun. Kunkun.
Anfa shanja. Chuba, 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 chuba. Décalement, décalement, coupé, décalement, décalement. Anfa shanja, anfa shanja. Yeah, ankwe kunkun. Mbani mbieso. Mbieso ma susu sungrum nu. Kwe fana ma susu bunu. Muke ma su mbium nu. Ankwe kunkun. Chuba, chuba.
Ke ban kuruni minimo kuran so wai la moya. Ke ban kuruni